Tó ìbà Ọlọ́run, ìbà ènìyàn, ìbà Elédùmarè, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afọ́nimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógolọ́lá, aníyìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, abọ́ gbogbo tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn, ìbà o. Mo ṣe bá wọn tó nílé ayé o, àwọn arúgbó aṣọ mọ́balẹ̀, àwọn òjijì fìrí, àwọn afíjú ẹyẹ tí jẹ́ gbangba ilé ọba. Àwọn ìyá mi àtòbùjẹdọ̀ àtìfúnjòróró ọ̀sálánsóló òṣòlósálá, àwọn tí wọ́n wẹ̀ nínú omi sálánsóló, ìbá yín o, ẹjọ́ ojú mi ṣe lónìí. Kí ni mo mú wá lérèfé fún yín lálẹ́ yìí ni pé a tún gbọ́ tuntun nínú gbogbo àwọn nǹkan tá a ti ń rò àtẹ̀lé tá à ń bá bọ̀ látẹ̀yìnwá, a tún gbọ́ tuntun. Tuntun ni mo ṣàdéhùn lọ́sàn-án, mo ní mò ń ròyìn wá fún yín lálẹ́. Àwa ti gbọ́ fìrìfìrì pé ọba Sultan ó gbéra kúrò Sókótó, ó wá síbi ìwúyè Aláàfin lónìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa dé o, ẹ máa dé. Ìdí tí mo fi ní kẹ́ ẹ máa dé ni pé àwọn bàbá wa náà mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn, wọ́n ní pánsá òfura pánsá jáná, àjà òfura àjà jìn. Wọ́n ní onílé tí ò bá fura olè ó kó. Mo sọ fún yín, mo ní ẹrú làwọn bàbá wa. Sọ wá rí jánà àbí ò jánà, ẹrú ni wọ́n. Àwọn náà wọ́n ń pera wọn lẹ́rú. Bí orin Barrister ni, ó ní kẹ́rú ó mọ ara ẹ̀ lẹ́rú, kí wọ̀fà ó sì mọ ara ẹ̀ ní wọ̀fà. Lénìí sọ̀rọ̀ tá a sọ só jánà àbí ò jánà. À ń bá sàlàkọ́ jà, àìdá tó ní wọ́n lọ rèé pé agara bí awúwá, òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá tá fi bọ́kà lẹ́nu ọ̀ká, ọ̀ká ìdédé jọkà, ẹran tó jọkà ńlọka jẹ ńlá fi bọ́kà nù ọ̀ká. Ṣé ẹ ti wá rí báyìí gbangba gbangba ikú àwọn bàbá wa, wọn ẹni agbójú òkun lè jẹ ní agbá lọ́rọ̀ wọn. Ẹja mọ́kàn kú ń bẹ̀, ẹja mọ́kàn kú ń bẹ̀, ká lè rìnrìn àjò ayé wa rìn. Gbogbo àwọn atájọ́ mọ́ ó tù, ẹ mọ́kàn yín kú o. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọn ò ní bí kú ilé ò bá pani, tòde ò lè pààyàn. Ìgbà míì máa ń wà, àwọn èèyàn wa ò ní tọ́lọ́mbà ti fọ̀tá ẹni hàn ní, wọn ò ní ò lè pani mọ́. Kì í ṣe pé bí kéèyàn ó gbénu kéèyàn lọ máa jẹ́ ńlé ọ̀tá èèyàn o, kì í ṣe bí kọ́ máa wọ sí wọléwọ̀de pẹ̀lú ọ̀tá rẹ o. Tá máa ní Ọlọ́run ti fọ̀tá ẹni hàn ní kò lè pani mọ́, kì í ṣe bí kéèyàn máa gbé orí rẹ̀ síwájú ọ̀tá rẹ̀ lójoojúmọ́. Mọ̀ pé yóò ti yí ẹ̀yin tẹ́ ẹ jọ́jọ̀gbọ́n nínú ilé yìí. Inú mi dùn pé ẹ̀yin tẹ́ ń bá wa rìnrìn àjò látọjọ́ tó ti pẹ́, ẹ ti mọ bí kinní yẹn ṣe ń lọ. Ọ̀rọ̀ tá a sọ lọ, àìkó fánlẹ̀, Ifá sì ń ṣẹ. Ifá ń ṣẹ. Èmi bí ẹnìkan, ẹ má jẹ́ n parọ́ tẹ̀yìn jẹ́, ó dùn mí láti rí Sultan níbi ìwúyà Aláàfin. Àá, ó dùn èmi. Tí ò bá dùn ẹ̀yin kò yé yín dáadáa ni, ó dùn èmi. Èèyàn kì í tá máa sọ pé èèyàn lo diplomacy, kì í ṣerú diplomacy yẹn lèèyàn máa ń lò. Àwọn diplomacy tó lè sọ ayé, tó lè sọ ẹ̀mí ẹni kúrú, òun nírú diplomacy yẹn Torí ẹ̀ ni táwọn èèyàn bá ń sọ̀tàn Ọ̀yọ́, eléyìí tó dùn níbi ìtàn Ọ̀yọ́ náà máa ń sọ. Mo ti sọ series nípa ìtàn Ọ̀yọ́, mo sọ, mo ṣe highlight, mo sọ ní, mo summarize ẹ̀ káwọn èèyàn lè understand it deeply. But eléyìí tí mo fẹ́ kẹ́ lọ tọwọ́ kẹ́ lọ mọ̀ lénìí, níjọ́ kan ń bọ̀ tí n bá gbé tàn Ọ̀yọ́ wá, ẹ̀ mọ bọ́yọ̀ gangan ti rí. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ káwọn èèyàn wa kan mọ́kàn kó ń bẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ sí bàbá èèyàn, tí nǹkan bá ṣẹlẹ̀ sí bàbá tó bí èèyàn, tó bá jẹ́ nǹkan aburú, tó yẹ kéèyàn ó repeat it again? Ìbéèrè mi nù o. Kí wọ́n sọ fún mi pé bàbá rẹ̀, ẹni tó fi àdá gé orí rẹ̀ ní lọ́hùn, kí wọ́n á mọ́mọ́ rẹ̀ lọ́rẹ̀ẹ́ kájọ mọ́ sọ̀rẹ́. Irú ẹ̀ náà ṣẹlẹ̀ nígbà tí MKO kú, tọmọ àkọ́bí MKO ń wá àkọ́bí Babangida kiri tí ó fẹ́ tó fẹ́ fẹ́ ìyàwó. Ṣùgbọ́n Babangida gbọ́n púpọ̀, ó mọ̀ pé òun lòun ti MKO sí kòtò kíákíá. Òun fúnra rẹ̀ ló yarí pọ̀ mọ́ òun ò ní fẹ́ Kọ́lá Abíọ́lá láyé fàbàdà, because ó mọ̀ pé wọ́n lè tibẹ̀ gbẹjọ́rú sanwó. Ṣẹlẹ̀ pé òun ní làákàyè ju Kọ́lá Abíọ́lá lọ. Irú case yẹn ló padà wá yìí. Irú case yẹn ló padà wá yìí. Sultan Sokoto ló ọ̀dà kọ́yọ̀ lé ó tú, wọ́n sì tú, wọ́n tú, wọ́n tó pa Aláàfin. Nígbà wọ́n pa Aláàfin tán, ẹni tó tú ìlú Ọ̀yọ́ tẹ̀ padà, wọ́n mú lẹ́rú sí Ìlọrin. Ìyẹn Àtìbà tó tú Ọ̀yọ́ tòní tẹ̀, ó ṣẹrú ńlọrin. Ẹ lọ wádìí ìtàn yìí dáadáa. Ìgbà tó wá ṣẹrú nílọrin, àwọn jagunjagun lẹ Yorùbá láyé àwọn tó yọ̀ sí Alébíoṣù Ògbómọ̀ṣọ́ tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ìgbà náà, tán bá sí ogun lọ Ìlọrin, wọ́n wà máa rí Àtìbà lójú ogun Ìlọrin tí ń sọpọ́ọ̀tì wọn. Àwọn wá wò pé ah ah, kí ló lè máa ṣẹlẹ̀? But as God will have it, Àtìbà padà jẹ́wọ́ ọmọ ọkọ nígbà tó bọ́ lọ́wọ́ ogun Ìlọrin. Òun ló padà wá tẹ Ọ̀yọ́ tòní dúró ságọ́ ọ̀já, àgọ́ ọ̀já tọ́yọ́ tòní wà tá à ń pè lọ́yọ́ Àtìbà. Aláàfin Àtìbà ló tẹ̀bẹ̀ dúró. Ara àwọn ọmọ tó wá tara Aláàfin Àtìbà jáde, òun ni Aláàfin Ọ̀wọ́adé tó jẹ lónìí. Ká wá gbọ́ pé àwọn àrọ́mọdọ́mọ àwọn tó ṣekú pa bàbá wọn, òun náà wá dúró síbi ìwúyè rẹ̀ lónìí, wọ́n jọ jókòó. Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹni kí ni Sọ́tàní wá ṣe lóde Ọ̀yọ́? Gbogbo Yorùbá, ẹ béèrè lọ́wọ́ Aláàfin tòní. Ìbéèrè àkọ́kọ́ nù. Torí nígbà tí bínibíní bá máa bíní, tí béèrè béèrè ó bá máa béèrè, kó mọ̀ di yí pé ha a sì mọ̀ pé bí ó ti rí rèé. Torí Yorùbá tí mo sábà jáde lẹ́nu Yorùbá nù, tá bá ń kábàámọ̀ nǹkan, àbámọ̀ ká mọ̀ ṣe, àwa ṣe tán ó dáa pọn. Yorùbá, ẹ fura o. Yorùbá, ẹ lọ máa fura, ẹ fura dáadáa, torí pé ìfura òní wọ́n pè lóògùn àgbà. Èmi ò ní sọ jù bá lọ lórí lérèfé lórí àárín Musa Gibo, ṣùgbọ́n mo sọ́ọ́lẹ̀ lẹ́nìí kó mọ́ dàbí pé tó bá dọjọ́ iwájú tí nǹkan bá tẹ̀yìn ẹ̀ wá, gbogbo yín ṣe bẹ́ẹ̀ rí gbà náà ta ló sọ̀rọ̀ lọ́jọ́ kí èmi sọ tèmi lónìí. Tá a bá ń sọ̀tàn Ọ̀yọ́, eléyìí tó dùn bẹ̀ là ń sọ, èyí tó kóró bẹ̀ pọ̀ gan, tó jẹ́ àfọwọ́fà àwọn ará Ọ̀yọ́. Mi ì ní sọ lálẹ́ yìí, ṣùgbọ́n àṣírí kan bẹ tó wà nù tó ti Ọ̀yọ́ léwó tí mo máa ń sọ̀rọ̀ débẹ̀, tí mo máa ń sẹ́nu kù ńdọ́tọ́rọ̀ bá wáyé lórí ẹ̀.
Ẹ gbọ́ wìrìwìrì lẹ́nu mi, ṣùgbọ́n àní sọ̀rọ̀ lọ́bẹ̀ lónìí. Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Security ìlú yìí, ilẹ̀ Yorùbá, òun ni mò ń dí pẹ̀lú lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo gba information kan lánàá, mo fi sọ̀rọ̀ lórí ètò tí mo ṣe láàárọ̀. Mo wá gbégbèsè lọ́sàn-án yìí because tá a bá ti rí nǹkan, a gbọ́dọ̀ jáfẹ́ra lórí ẹ̀ mọ́. Mo sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe ń hit Festac, mo sọ̀rọ̀ nípa àwọn junction junction káàkiri, mo sọ̀rọ̀ nípa wàhálà tó ṣẹlẹ̀ bí control tó wà lórí ilé epo sí super wasábúlẹ̀ Ẹ̀gbá. Mo sọ̀rọ̀ nípa bẹ̀ bí àwọn ọmọ yẹn ṣe hijack ibẹ̀ yẹn mọ́ Yorùbá lọ́wọ́. Gbogbo ẹ̀ mo sọ. Yorùbá èèyàn tó dáa ni wọ́n aláàkí láti bá àwọn èèyàn ṣòwò, ṣùgbọ́n àwọn ọmọ tètè ń fi jòrú san wá níbi bá a ṣe máa ń túraká. Màá sọ nǹkan kan lẹ́ni tó jẹ́ ewu fúnra Yorùbá gan. A máa ń finú wénú, ìsì jẹ́ ká jẹ́wọ́. Nígbà tí mo ti ń rìn ní orílẹ̀-èdè yìí, àwọn ìran Ìgbò tó tà ń pè ní Yíbò, wọ́n ṣẹ̀ṣẹ̀ yọ̀ǹda ara wọn lẹ̀kan máa fẹ́ Yorùbá lọ́kùnrin kò pẹ́ lílé tí ò kọ́ mọ̀ tó yẹ pé ó wà minimal, ó kéré jọjọ. Tẹ́ ẹ bá lọ wo population Ìgbò obìnrin tí ń fẹ́ Yorùbá, ó kéré jọjọ bí ọmọ náà gún. Tá bá ń sọ̀rọ̀ bíi tá bá gbé sórí ìwọ̀n 100, a máa rí 0.02%. Ṣe kó kéré gan nínú àwọn obìnrin Ìgbò tí máa yọ̀ǹda lórí ẹ̀mí wọn láti fẹ́ Yorùbá ọkùnrin. Bọ̀ ẹ wá lọ wọ àwọn obìnrin wa tí máa fẹ́ Ìgbò ọkùnrin, púpọ̀ nù wọn ni máa bíi 30% obìnrin Yorùbá ló ti fẹ́ Ìgbò. Ní sáìdì àwọn ará ilẹ̀ Haúsá, ará òkè ọya, àwọn obìnrin wọn ò tiẹ̀ sòpò fẹ́ Yorùbá. Tí Yorùbá bá ṣe mistake fún ìran Haúsá lóyún, kì í sáwọn middle belt o, pé ìran Fúlàní tẹ́ ẹ bá fẹ́ wọn, tí ìbá ṣe lè tó ti pẹ́ bí tó ti pẹ́ ńlọrin, tó bá jẹ́ lè tó jẹ́ pé Àríwá ló ti wá, tẹ́ ẹ bá ṣe mistake fún lóyún, ọmọ kan tẹ́ ẹ jẹra yín nù níbi táwọn plan ẹ̀ dé, wọn ó gba ọmọ wọn padà lọ́wọ́ yín, wọn ò kíá. Ọmọ Haúsá ò tiẹ̀ rọrùn fún Yorùbá láti fẹ́, Fúlàní tún rọrùn. Yorùbá Fúlàní ò rọrùn fún Yorùbá láti fẹ́ lóbìnrin. Tẹ́ fẹ́ fẹ́ ọmọ wọn lóbìnrin kò rọrùn. Àṣírí mo gé fún yín lè nìyẹn, lọ wádìí ẹ̀ dáadáa. Ṣùgbọ́n ó rọrùn fáwọn obìnrin wa láti lọ fẹ́ Haúsá, láti fẹ́ Fúlàní. Àwọn obìnrin wa ó rọ̀ wọ́n lọ́rùn gan. Area yẹn ni weak point Yorùbá wà. Ibẹ̀ láti níṣòro. Àwa believe pé ayé kó lè bá a gún kí gbogbo nǹkan ó lè jọ, ṣùgbọ́n sí báwọn ṣe ń ronú sáwa làwa ṣe ń ronú sí wọn. Ibi tí nǹkan ti yàtọ̀ nìyẹn o, tó dẹ̀ ní agbára gan. Màá wá fi ṣàkàwé lórí àwọn ìran India tẹ̀ ń wò yẹn. Níjọ́ tí mo ti ń rìn, ó lè ti wà, ṣùgbọ́n mi ò gbọ́ rí nínú ìtàn pé India obìnrin fẹ́ aráàta. Mi ì gbọ́ rí, mi ì gbọ́ rí. Arabi tó ti ń kó Yorùbá lẹ́rú, àwọn lapses ti ń kọ́ sí kẹrú ẹrú pọ̀ nùràn Yorùbá nìyẹn o. Mi ì gbọ́ rí pé India fẹ́ aráàta. Ẹjọ́ ẹni tó bá rí rí kó fi sábẹ́ comment pé mo rí nikash àbí nikesh ó fẹ́ ẹ̀yà mi. Kò wáyé rí, èmi ò gbọ́ rí. Ìyẹn jẹ́ iní. Number two, àwọn rí lọ́dọ̀ Yorùbá, kò sí nínú àṣà wa pé kóbìnrin wa má fara ta. Ó wà lára bíi típalára ti wà fún wa gan.
Wọ́n ti fẹ́ neutralize wa tán bọ́n ṣe neutralize Ìlọrin, ìlú Ìlọrin. Tẹ́ ẹ bá dédé àpẹ́ ńlọrin lénìí, ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn tó jẹ́ obìnrin ló ti fẹ́ Fúlàní náà ti neutralize wọn, tó jẹ́ pé tẹ́ ẹ bá ń gbọ́ èdè ẹnu wọn, ẹ máa rí wọn bí Yorùbá, ìfún wọn kọlà sí mi lẹ́kẹ̀ẹ́, ṣùgbọ́n Fúlàní ni. Irú ẹ̀ ni bàbá Túndé Ìdí Àgbọn. Tẹ́ ẹ bá ń gbọ́ Túndé Ìdí Àgbọn, gbogbo yóò mọ̀ rò pé Yorùbá ni, whereas Túndé Ìdí Àgbọn ìṣe Yorùbá, ọmọ Fúlàní ni. Ìyá rẹ̀ náà bí nídìí àpẹ́, ìyá rẹ̀ lọ fẹ́ àwọn ọmọ Álímì náà fi bí Túndé Ìdí Àgbọn. Àṣírí kọ̀kọ̀ kan tó nù. Ṣùgbọ́n ṣe mọ̀ pé wọ́n yọ sọ́tọ̀, àwọn máa la yọ sọ́tọ̀, àwọn ò sì gbà para wọn nítorí pé ìyá rẹ̀ jẹ́ Yorùbá. Irú ẹ̀ náà ló ṣẹlẹ̀ lórí ọba Kánò tòní tí wọ́n jẹ tó jẹ tó ti ń ṣiṣẹ́ pẹ̀lú Sanusi Lamido lọ́wọ́, ọba Àdó Bayero ti tòní. Àdó Bayero tàná, ìyàwó kan ṣoṣo ló fẹ́, Fúlàní ni. Ìyàwó kan ṣoṣo tó sì fẹ́ yìí, Yorùbá ni, ìlú Ìbàdàn ló ti fẹ́. Ṣùgbọ́n gbà tí ó bímọ ló bí eléyìí tó jọba lénìí ní Kánò. Ìtorí rẹ̀ ni wọn ò ṣe nífẹ̀ẹ́ rẹ̀, wọn ò gbà tiẹ̀. Nígbà tí wọ́n yọ Sanusi, tí wọ́n fi Àdó Bayero sí, nígbà tó fi lọ mú Sanusi Lamido padà, torí wọ́n ń rí even before kí bàbá wọn tó kú. Èmi wà ní Kánò dáadáa, tọmọ rẹ̀ bá yan bí ọmọ ọba ń gbà yẹn, wọ́n máa ń fi sọ fún wọn pé ṣe bá ọmọ Ìbàdàn ni wọ́n, pé Bauchi ni, pé kí ni, pé dan Yorùbá ce, dan Yorùbá ce náà máa ń pè, pé kì í ṣe Bauchi, kì í ṣe Haúsá. So àwọn nǹkan wọ̀nyí, mo fẹ́ káwọn èèyàn wá kíyèsára nípa irú àwọn game bẹ́ẹ̀, torí irú àwọn tí ó bá tó máa ní mind báwọn fẹ́ máa ṣègbéyàwó, ẹ ronú dáadáa. Ẹ̀yin obìnrin wa, ẹ ronú dáadáa. Ẹ mọ́ Ọlọ́run bá ò ní jẹ́ kí ẹ ṣìyàn, Ọlọ́run ní jẹ́ ẹ ṣìyàn. Kẹ́ lọ fẹ́ ègùn ní Kòtónú, ó sì pè ju àwọn ìran tẹ́ ń fẹ́ wọ̀n wọ̀nyí lọ. Ìran tí ó máa dọ́là, tí wọ́n máa kílèmù nǹkan bàbá yín, ẹ ṣọ́ra fún wọn, tó jẹ́ pé nítorí ogún bàbá yín làwọn ṣe fẹ́ fẹ́ yín, kì í ṣe torí ìfẹ́. Ẹ̀yin lẹ́yìn nífẹ̀ẹ́, àwọn ò nífẹ̀ẹ́. Ẹ ní láti ṣọ́ra fún àwọn ẹ̀dá bẹ́ẹ̀. Ìyẹn jẹ́ ìmọ̀ràn lórí part ibẹ̀ yẹn náà. Lórí ọ̀rọ̀ security táwa ń sọ ti tèkó, òun gangan ló gbé wa wá sórí ètò. Àwọn information kan tó wa lọ́wọ́ lónìí tó jẹ́ pé ó ní agbára nípa títí Festac tá a sọ lánàá. Lẹ́ni mo gbéra, mo lọ sí Festac fúnra mi. Mo lọ sí road 22, 21 ní Seun bus stop. Wọ́n pè mí kan ní Seun bus stop. Gbà tí mo dé Seun bus stop yẹn, mo wọnú estate kan tó ṣẹ̀ṣẹ̀ ṣe àkẹ́ ẹ̀ tuntun tí wọ́n ti kọ́ tán. Mo wọnú ẹ̀. Mi ní sọ́rú mọ́tò tí mo gbé lọ, torí àwọn èèyàn tó rí mi ń bẹ̀ lẹ́nìí, wọ́n lè mọ̀ wò pé so àwọn people wá spy ni. Àwa láti wá spy anybody, but information tá a gbọ́, gbogbo tán sọ nípa Festac Town la bá pẹ̀lú báwọn mọ́là ṣe dominate ibẹ̀ yẹn náà. Mo wá fẹ́ kí gbogbo yín kẹ́ gbọ́ fọ́nrán yẹn, kó má dáa pé àbí àwa là ń dágbèsè yẹn gbé, torí pé ó lè kan àwọn ìjọba náà lára, káwọn náà lè mójútó gbogbo ohun tá à ń sọ yìí. A fẹ́ kí ìlú Èkó bàjẹ́, torí àmù nílùú Èkó, àmù àmúlẹ̀ Yorùbá ni tí ò gbọ́dọ̀ wó. Àwa ò gbàdúrà kékòó wó. Ìdínú ẹ rí i pé tí mo fi múra sí security Èkó wà very very important, very very important. Tán bá dẹ̀ sọ wọ́n láwọn sọ fún wa, Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀. Gbogbo ayé ni ó sọ pé àṣẹ bá sọ fún wọn. Even bàbá àṣà gan a sọ fún, a send gbogbo voice note sí, kò gbégbèsè. Torí ẹ̀ ló jẹ́ kí n gbégbèsè àtọwọ́ ara mi. À ń fi gbẹ́ iṣẹ́ ìgbọ̀nsẹ̀, à ń fẹ́ rán ọmọdé. Òun ló gbé mi ìrìn àjò yẹn lénìí, ló jẹ́ kí n lọ láti lọ wo kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ tó tọ́, so that táwọn agbófinró ò bá rí nǹkan ṣe, torí tá a gbọ́ ń bẹ̀ ni pé wọ́n ti kọ́ńkà agbófinró ń bẹ̀, pé kódà gan àwọn navy wọ́n jọ mú nǹkan lẹ̀.
Pẹ̀lú àwọn ọmọ yìí ní Navy, jẹ́ pé Navy padà sá fún wọn ni. Ṣe ti gbọ́ ibi tí case yẹn lè dé? So àwọn Yorùbá àtàtà tí ó jẹ́ ìgbìmọ̀ ojúlá kan fi sọ́rí, tí ó bá wọlé síbẹ̀ yẹn láti lọ gbèjà ilẹ̀ Yorùbá, láti wá ojútùú sí i, láti mú ojútó ààbò tó péye lórí àwọn èèyàn wa ń bẹ̀, wọ́n gbọ́dọ̀ jẹ́ akọni, kì í ṣe gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ èèyàn. Tọ́ra àwọn tí à ń sọ yìí, níbi tí wọ́n pọ̀ dé, wọ́n ní ọ̀kadà wọn tá bá park ẹ̀ kalẹ̀, ó mọ fẹ́ẹ̀ tó 5,000 lálẹ́ orí ọ̀kadà yẹn, wọ́n dẹ̀ sùn. So kẹjọ òru kó tó san Èkó, ẹ jẹ́ ká tètè wá wọ̀rọ̀ kan fi ṣàdá lórí ọ̀rọ̀ wọn. Tí ó gbé mi wá ní kò sẹ́ni tí ò ní right láti move káàkiri gẹ́gẹ́ bí ìjọba ṣe sọ nílẹ̀ Yorùbá, but a lot of things ń ṣẹlẹ̀ tó jẹ́ pé ó kọjá agbára ìjọba, tó jẹ́ pé ọmọ ìlú náà ni ó padà mójútó ìlú bàbá rẹ̀. Wọ́n dẹ̀ ní èèyàn ní bá ní sílùú, ọmọ ẹni ní bá ní tó lè bá bẹ́ẹ̀ ní ṣe. So àwa ti dé lásìkò tiwa, àwa ò ní sinmi lórí ọ̀rọ̀ ààbò ilẹ̀ Yorùbá o. Kókó ọbẹ̀ nìyẹn. Tó bá wù yẹn ṣe. Mo kọ́kọ́ fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ àwọn information ti Festac yẹn, kẹ́ lè mọ ibi tí wàhálà ti wà, ibi tí wàhálà ti wà. Ẹnìkan fún wa ní information kan, ó ní àwọn ọmọ yìí kò ń ṣe nǹkan tó yẹ ká jùlẹ̀ lórí àtẹ́gùn níbọ̀ á kó dẹ̀. Wọ́n láwọn ọmọ aráabé pé wọ́n ní tẹ̀sùbá kan tó máa ń gbé sọ́rùn tó dàbí ìlẹ̀kẹ̀, pé tẹ̀sùbá yẹn tán bá yìnbọn sí wọn, ìbọn ò lè wọlé. Pé àwọn èèyàn máa ń rò pé tẹ̀sùbá yẹn pé ordinary tẹ̀sùbá ni, pé kì í ṣe ordinary o, pé even ibi tó lè dé kíní yẹn á máa fọ́bọn, pé tí yẹn bá yìnbọn sí wọn, ìbọn lè ti díjò tí ó pa ẹni tó yìnbọn sí wọn. Ní tẹ̀sùbá tó máa ń gbé kó tá a máa ń wò lọ́rùn wọn yẹn, pé iṣẹ́ náà fi ṣe. Tó bá tàkókò, á mú information wá lórí yẹn náà, but mo fẹ́ kẹ́ gbọ́ fọ́nrán eléyìí náà.
Ẹ bá lọ sí Festac nsìn, gbogbo manhole cover tó wà ní Festac, àwọn wèrè ti yọ gbogbo ẹ̀. Do you know the funny thing? Gbogbo àwọn sewage yẹn, wọ́n tún wá ń kó ilẹ̀ sínú ẹ̀. Wọ́n máa ń ti truck, wọ́n máa ń push truck ní truck pusher ni wọ́n máa ń ti truck lọ gbélé ní. Wọ́n máa ń ta ilẹ̀ sínú ẹ̀. Gbogbo everywhere tí wàá di gbogbo buffer zone, gbogbo buffer zone, gbogbo ẹ̀ ló ti fi ilẹ̀ block. Animal, these guys are pure animals. They are pure animals, I'm telling you. Gbogbo buffer zone, gbogbo ẹ̀ ló ti block pẹ̀lú ilẹ̀, pẹ̀lú ilẹ̀. Wọ́n ti yọ iyọ́ kan á sùn, òjò kan rọ̀, heavy rain. Ẹ mọ̀ pé kílẹ̀ tó mọ́, ó yọ gbogbo èyí tó wà ní Fifth Avenue, gbogbo manhole cover. Another day náà, òjò tún rọ̀, heavy rain, kílẹ̀ tó mọ́ ní 22 Road, 22 Road, First Avenue, wọ́n dẹ̀ yọ gbogbo àwọn AC tó wà lẹ́yìn. Àwọn èèyàn jí bá ń gbé ah tó wà lẹ́yìn àwọn blocks of flat yẹn, wọ́n dẹ̀ mú gbogbo ẹ̀, wọ́n dẹ̀ yọ gbogbo àwọn AC yẹn lọ. These guys are pure animals, I'm telling you, these guys are pure. Wọ́n dẹ̀ pọ̀ burúkú ní Festac báyìí. Okay, some weeks ago, these guys in the terrorists, these guys are real terrorists, I'm telling you. Some weeks ago, mọ́tò kan ṣe mistake kọlu ọ̀kadà. Ẹ̀dẹ̀ mọ́ pọ̀ wọn lọ́pọ̀ nínú ọ̀kadà. Anywhere tí federal housing bá ti wà lẹ́kọ̀ọ́ àbí ní west àbí ní south, anywhere tí federal housing bá ti wà, wọ́n máa ń dominate ibẹ̀ yẹn gan. Wọ́n mọ̀ pé wọ́n máa ń believe pé ah, federal housing yẹn o, àwọn Haúsá ló jẹ́ kó kún bẹ́ẹ̀, nítorí pé federal ni àwọn dẹ̀ lọ control federal. So therefore, anywhere tí federal housing bá ti wà, wọ́n máa ń wà bẹ́ẹ̀. Wọ́n kún ní Festac, wọ́n pọ̀ burúkú burúkú débi pé wọ́n tún wá ní sẹ́ríkì ní Festac. These guys, mọ́tò gba ọlọ́kadà yẹn. Tẹ́ bá rí bó ṣe sáré jó mọ́tò, bó ṣe sáré fọ́ mọ́tò yẹn 2 years ago àbí 3 years ago náà ni mọ́tò jó mọ́tò. Òun ló fi bọ́bọ́ yẹn ti lo bọ́bọ́ yẹn dẹ̀ mọ́ pé máa ń lo different drugs, wọ́n máa ń lo different drugs. Bọ́bọ́ yẹn, mọ́tò yẹn lọ jẹ́jẹ́ títí ẹ̀, ó dẹ̀ fi ọ̀kadà gbá mọ́tò ẹ̀. Bọ́bọ́ yẹn wá jáde, ó fọ́ ẹ létí, ìyẹn kàn bínú ń lọ. Bí gbogbo wọn ṣe péjọ, ọ ṣe péjọ nìyẹn, ọmọ ilé bọ̀bọ́ yẹn nìyẹn o.
Pé kí ló ṣe, kí ló dé, kí ló dé? Mi ta ti ń bá wọn fà, èmi gan tiẹ̀ tún dá sí pé ṣọ́ọ̀yà wèrè ní ṣọ́ọ̀yà wèrè ní. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, àwọn guys yìí wọ́n dẹ̀ lọ, ọlọ́pàá débẹ̀, wọ́n ti sọ pé òkè kẹ́bọ̀dì lọ o. Èmi ò mọ wáìtọ́ ọlọ́pàá gan ṣe sọ pé kán fi mọ́tò lẹ̀. Next thing, around 11:30 going to 12, wọ́n dẹ̀ sọnà sí mọ́tò yẹn, mọ́tò tuntun, mọ́tò tuntun, wọ́n dẹ̀ sọnà sí. The same thing ṣẹlẹ̀ ní 3 weeks ago. These guys, tẹ́ bá fi mọ́tò gbá ọ̀kadà wọn lásán ní Festac kan, máa yàgò yàn. Nǹkan yẹn là ń complain fún this useless chairman nísìnyí, local government chairman àti state. À ń sọ fún wọn, these guys are becoming something else in Festac. Wọn ò nílé, wọn ò ní anything. Ohun slum ló máa ń gbé, ló máa ń gbé. Wọ́n lè sun orí ọ̀kadà, orí ọ̀kadà ló máa ń sùn. Tẹ́ bá rí ibi tó ń park ọ̀kadà sí, wọ́n máa ń tó bí 5,000 níbi Central Mosque tó wà níbi 22 Road, níbi 111, ní àmì ní 511. Wọ́n máa park ọ̀kadà, wọ́n lè tó bí 20,000. These guys are criminals. Iṣẹ́ burúkú dẹ̀ ló máa ń ṣe lálálẹ́. Tẹ́ bá ti wọ ọ̀kadà wọn lálẹ́ báyìí, wọ́n ní ọ̀bẹ lọ́ máa ń gbọ̀bẹ̀ dání lálẹ́. Tẹ́ bá ti wọ ọ̀kadà wọn báyìí pé ẹ̀ bá wọn argue báyìí pé ah, yé náà yọ argue kan ni, wọ́n máa sáré fọ̀bẹ yọ. That's what they do now, and this is what we are shouting náà, pariwo fún chairman yìí, because àwọn ló máa ń gbowó lọ́wọ́ wọn, tó máa ń já ticket fún wọn láràárọ̀. They don't care about security. These guys are just these our politicians are just criminals. That is it. They are criminals. They don't care about all of these things happening. And if you tell them, they don't care, they don't bother, because nǹkan tó wọn fẹ́ jẹ ló wà nù wọn, tó fẹ́ jẹ ló wà lójú wọn, nǹkan tó fẹ́ jẹ ló wà lójú wọn. Tẹ́ bá rí àwọn ọ̀kadà Festac, àwọn nìkan ló ń ṣe ọ̀kadà business débi kan tuntun ṣe márùwá ń sìn ní Festac. Everywhere, gbogbo àwọn òye àwọn ló dominate bẹ̀. Wọn ò dẹ̀ nílé wọn, wọ́n yẹ ọlọ́wọ́ wọn, ò lè ever rent lé nínú slum, ibi kan báyìí, ibi slum, ibi tó yẹ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì máa kọ́ sọ pé ọkọ̀ reserve, pé wọ́n ti ṣe kìíní dẹ̀ lọ́ máa lọ kún sí. Wọ́n máa pọ̀ síbẹ̀ bí olóṣì, wọ́n máa pọ̀ síbẹ̀ bí olóṣì. Gbogbo àwọn Central Mosque tó wà Festac, èyí tó wà ní 511, èyí tó wà ní 24 Road, gbogbo ẹ̀ lọ kún sí. Nísìnyí wọ́n ti wá jẹ sẹ́ríkì, sẹ́ríkì tó nílé, sẹ́ríkì wèrè tó yẹ pé kò nílé ẹ. I don't understand. Hey.
Mo kí gbogbo ilé o. Ọ̀gá mi, ẹ̀yin ẹ̀gbọ́n ọmọ tó sọ pé wọ́n yọ máa wò wọ́n kiri. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn people yẹn? My brother, mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí mi tó padà wá kí mi náà tó dá sí nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Alálẹ̀ Yorùbá gbé wa kò ní gbọ́dalẹ̀. Ṣé rí gbogbo Festac tẹ́ ẹ̀ ń sọ yẹn? Ìmọ̀ràn mi fún ẹ̀yin tẹ́ wà ń bẹ̀, 22 Road tẹ́ ẹ̀ ń sọ, 23. Àwa náà ní àwọn apartment kan, ní àwọn flat kan bẹ̀. Aláàjì wa pẹ̀lú àwọn sister mi, àwọn brother mi bẹ̀. Lọ síbi Central Mosque tó wà lọ́dọ̀ wọn bẹ̀. Wọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọn pọ̀ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. But kí ni kan tí fẹ́ kan sọ in summary ní pé ṣẹlẹ̀ yìí tẹ́ wà ń bẹ̀ yẹn, ẹ má tẹ́lẹ̀ gbogbo òyìnbó tẹ́ bá ń sọ lọ́wọ́ ìdá wà yìí, ẹ fòye mi ọmọ òyìnbó yín bá lè di bullet tó lè di kalas tẹ́ máa fi defend ara yín. Ẹni iṣẹ́ tó pọ̀ mẹ́yẹn tẹ́ni tí bá ṣẹlẹ̀ láti másámásá lọ sínú Festac tẹ́ ń sọ̀rọ̀ Festac wọn yọ máa wọ̀ ọ́ ṣe kíní kan kìnìkan kan orí èèyàn kan ìmọ̀ máa yọ tí ò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, because wọ́n ní backup àwọn military láti force ìyànàbà láti wá sí force. Wọ́n ní backup Yorùbá tó wà nínú force, tó wà nínú military ń bẹ̀, wọn ò ní dá sí ẹ ṣì ń gbá nínú ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ wá bí àbí Ìgbò bí ìwò ẹ̀wò ẹbí ẹ̀bà anybody tẹ́yàn kan lè jẹ́ tó bá bẹ̀rẹ̀ láti gbogbo bẹ̀ yẹn, yìí náà mọ population kan tó wà ń bẹ̀ yẹn, tó bá dálẹ̀, tó bá ṣẹlẹ̀, kò sí, wọ́n á ti kọ́kọ́ jẹbẹ̀ yẹn run débì kan. Mi ò gbàdúrà ẹ̀ o, ṣùgbọ́n ó dáa kò dáa, mo fẹ́ fún yín láì jẹ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Sùúrùlérè presently ni. Ẹnu àwọn náà dominate ọ̀kadà ní Sùúrùlérè ń sinú àwọn some area tọ́kadà àti operate. Àwọn náà ní tòótọ́, tẹ́ bá máa rí Ìgbò bóyá 2 out of 10, bóyá Yorùbá 3 out of 15, so lẹ máa rí bẹ́ẹ̀ parọ́ fún nǹkan tẹ́ ń sọ. The same thing ní Èkó tẹ́ roundabout lọ sí Lẹ́kì, gbogbo shuttles, àwọn kórópè kórópè tó ń pè ní kórópè yẹn tó ń rọ̀nù láti Sàkà Tinubu padà wá sí Ligali Ayọ̀rìndé, gbogbo shuttles yẹn, àwọn ló dominate yẹn ń sìn. Kò sí Yorùbá àbí Ìgbò much.
Tó ń wá àwọn náà dẹ̀ ń rànà ẹ̀ láti Lẹ́kì yẹn, láti Lìgáyà Ayọ̀rìndé, láti Bar Beach, láti Onírù padà sọ́bálẹ́ndé, àwọn ni. So wọ́n ti tójú bọ gbogbo ẹ̀. Àwa làwọn kan ń sọ̀rọ̀, là ń rojọ́, là ń pariwo. Kí là ń ṣe now ní Sùúrùlérè ń sìn yìí? Láti Ìjẹ̀ṣà ni o, lọ sí Mushin ni o, lọ sí gbogbo tìrẹ ni o, lọ sí Tẹ́jọ́ṣó ni, kò sí street tẹ́ máa wọ̀ ọ́ sí tí ò ní gate, tí kò dẹ̀ ní OPC tó ń sanwó fún. So ẹ lọ beef up security. Ibi tí mò ń lọ nìyẹn. Gbogbo rainbow nìyẹn, kìnìkan kìnìkan abẹ́rẹ́. Ẹ lọ beef up security ọ̀dọ̀ yín. Ẹ bára yín ṣe meeting. Street àdúgbò tẹ bá rí pé 23 road, 22, 23, 22, 4 ní àbí kìnìkan road ni o, tẹ bá mọ̀ ń pé security OPC márùn-ún, ẹ má rojú owó tẹ fẹ́ fún wọn salary. At least kẹ́tì ẹ̀ ní kọ́fàrọ̀, kẹ́ ní kankan, kẹ́ ẹ make sure pé each street, each kìíní ní Festac yẹn, at least ẹ ní OPC mẹ́rin mẹ́rin. So mẹ́rin mẹ́rin ní each road ní kíní kan ní street yẹn. Tẹ bá ní mẹ́rin mẹ́rin, ṣe mọ iye nọ́mbà tó jẹ́? At least tó bá ṣẹlẹ̀, ẹ sì máa níbi fara.
Tó ìmọ̀ràn kan nìyẹn.
Irọ́ o, ẹ má sọ pé kò sí nǹkan kan táwọn people yìí fẹ́ ṣe. Already wọ́n ti ń ṣe nǹkan, wọ́n ń ṣe nǹkan. They are really infiltrating the system. Ẹ rí last time náà, the ìgbà tó fẹ́ jẹ Olúbàdàn, even ìgbà tó fẹ́ jẹ, tó fẹ́ mú Aláàfin Ọ̀yọ́, these guys always want to infiltrate the system, and that is what they have been doing over the years, which they have been achieving it. Wọ́n ti ń achieve ẹ̀. Ẹ máa gbé ká pé kò sí nǹkan tó fẹ́ ṣe. Àwọn eléyìí ti ń ṣe nǹkan already sẹ́. Àwọn eléyìí ò ṣeré rárá. Àwọn ọba wa ṣeré, wọ́n ti ń ṣe nǹkan already, wọn ò ṣeré rárá, which wọ́n achieve aim wọn, goal wọn, they are achieving it already. Ah, ṣé wọn achieve ẹ ní that stupid mufti ó ń sọ̀rọ̀, kò séèyàn tó lè mú, kò sí DSS. Ọmọ kékeré kan ló sọ̀rọ̀ pé, ló sọ̀rọ̀ lásán ní pé báyìí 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 báyìí, nǹkan tó ṣẹlẹ̀ nílùú, pé bí paráàlú kankan kọ́pà kankan tó ṣe, tó sọ, ló ń threatening ẹ̀, ló ń sọ pé kinní kan. So many people tó yẹ kó ń sọ̀rọ̀, ń sọ̀rọ̀, ẹ̀ ń lọ ń gbé wọn. But eléyìí, this mufti wo, ẹ mọ how many times tó ti sọ̀rọ̀ sí Tinubu ni, tó ti sọ pé òun máa ṣe, òun máa ṣe gbá, òun máa ṣàwo. Èèyàn mẹ́rin ló ti gbé? Ta ló òun security operative ló ti lọ gbé nílé? And so many of them like that. Ẹ understand? Ẹ wo ọba àwọ̀ yìí náà tó ń tójú lẹ̀ báṣubàṣu, tó ń ṣe anyhow. On a good day in the ancient days, irú eléyìí ọmọ àti pàdánù. Irú ọba àwọ̀ yìí, wọ́n á ti dethrone ẹ̀ tipẹ́. Ṣé eléyìí ṣe bí ọba ni? Ọba mú ọba kíní eléyìí náà, ọba Saudi Arabia, ọba Saudi Arabia ló ní bọ̀bọ̀ yìí náà tó dẹ̀ ń gbowó. And so many of them like that tó ń ṣe anyhow, kò séèyàn kan tó lè sọ̀rọ̀. So these guys, ṣẹ́rí nǹkan tó máa ń ṣe, this is it. Nǹkan tó máa ń ṣe, they penetrate the system. Tẹ bá wò lọ wọn ní local government dáadáa, ẹ rí pé àwọn Islam, mo sọ Islam ti Yorùbá o, wọ́n máa ń fẹ́ force, wọ́n máa ń fẹ́ wà níbi tí wọ́n máa ń fẹ́ wọ lé sí government lára. They always want to be in one position or the other in government, both local level to the federal level, and it is because they have agenda. Tó bá ní agenda, wọn ò lè, kò sí nǹkan kan tó fẹ́ fi ṣe. Wọ́n ní agenda. Agenda yẹn ni pé, agenda yẹn kẹ̀lẹ́ ni pé wọ́n fẹ́ gbalẹ̀. Agenda yẹn ni pé wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n fẹ́ gbalẹ̀ ni, òun lè fẹ́ gbalẹ̀ ni wọ́n fẹ́. Ẹ má àwọn guys yóò ṣeré sẹ̀, àwọn eléyìí yóò ṣeré. They are not joking. These guys are not kidding. Nǹkan tó plan tó ti wà ńlẹ̀ for many many years. They wọ́n sọ pé kìíní, already they are achieving it, they are achieving it already. Wọ́n achieve goal wọn. How many senators wo ló ti condemn this ọba Ìwó? I mean, this ọba Ìwó and his the other mugun, the other fool tó ń sọ̀rọ̀? Kò sí even president kélé máa lẹ́nu sí president. So there are people behind all of these things. Kò ń ṣòun náà ló ń sọ̀rọ̀, ó ń gba ẹnu àwọn èèyàn kan sọ̀rọ̀ ni. Kò ń ṣòun ló ń sọ̀rọ̀. For him to have this full confidence, ó ń gba ẹnu àwọn èèyàn sọ̀rọ̀ ni, kò ń ṣòun ló ń sọ̀rọ̀. And he has that confidence. Ó dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀.
You understand? So nǹkan táwọn gọ́ọ̀mẹ̀ntì wa gan wò, àwọn títí wa gan wò ni pé kí kìnìún yẹn má lọ dàrú, kó má lọ di chaos. Everybody ṣáà ń take care, everybody take time rẹ̀. Ṣebí the other time ni wọ́n ti lọ ṣe ohun sharia lẹ́yìn tọ́wọ́n aráàlú mọ̀ ní Ondo State, lẹ́yìn tọ́wọ́n aráàlú mọ̀ tí deputy ohun governor wà ń bẹ̀. You can imagine. So ẹni sọ pé kíní yóò lè ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀. Àwọn tó ń pa àwọn èèyàn sínú gbó, how many drones, how many ohun kìíní wo ló ti lọ mú anybody? Anybody ń jẹ oko olóko, how many Fúlàní wo ló ti convict, ló ti lọ sẹ́wọ̀n, ló ti ṣe kínní? So ẹ máa gbé kò ṣẹlẹ̀ náà. Àwọn eléyìí ò ṣeré sẹ̀, wọn ò ṣeré rárá, wọn ò ṣeré. Ah, these guys are criminals, criminals to the core. These guys are being used by those Western powers. So ibi tí confidence wọn ti ń wá, it's from the Western powers. So these guys are just being used, and àwọn Fúlàní, they are using them to check where resources are, bí táwọn resources yẹn wà. Kò ń ṣe oko nìkan lọ́gán ní ọmọ sabotage system yẹn so that àwọn aráàlú, one, wọn lè róúnjẹ jẹ, two, wọ́n wá resources. Ibi tó bá dẹ̀ ti rí pé resources ti wà, they start killing from there. These guys, mo sọ nǹkan kan fún yín, máa sọ nǹkan kan lórí platform ọjà mi náà sí ni from right source. Èèyàn tó já mi sí gan, I don't want to disclose this thing. These guys have just been used. The Geneva Treaty tí Ọbásanjọ́ ti sign unknowingly, because that thing has about 2,000 pages, tí Ọbásanjọ́ ọmọ fi kíní yẹn sí sàlẹ̀ parapara tó yẹ pé ẹ lè kà débẹ̀, because it has about 2,000 pages. Ọbásanjọ́ signed that Geneva Treaty. That treaty means your military has been, military wa, wọ́n ti UN, United Nations, ti take over military wa. Ẹ bá rí àwọn military, ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí pé Tinubu ń gbé ohun tó ṣẹlẹ̀ ní Delta yìí, wọ́n ṣe Tinubu, ṣé ní tó ṣẹlẹ̀, genocide tó ṣẹlẹ̀ ní ohun kìíní EndSARS, because that's genocide. Wọ́n ṣe directive yẹn wá láti UK, láti Europe ni, from across the sea. So these guys, wọ́n ṣe máa operate nìyẹn. They operate from the up and down, and it is not them, it is not the àwọn the criminal Fulanis, which wọ́n wá láti the Northern Arab, that's the Middle East, the Northern Africa rather. So wọ́n máa ń lò wọ́n bẹ́ẹ̀ lọ fi conquer àwọn ìlú nítorí resources ni. Europeans have nothing to survive on. They have nothing to survive on than to use these people to conquer your nation. Gbogbo set up Nigeria yìí, kí ló ń jẹ́ Nigeria yìí lóòótọ́? Ọ̀yàn kan sọ pé wetin be Nigeria? Kí ló ń jẹ́ Nigeria? Wetin be Nigeria? Kí ni meaning Nigeria? Ta ló come about Nigeria? Kí ni meaning Nigeria? Nigeria is nothing. Wọ́n kàn set it up ni just for confusion. It's just a confusing thing. Ẹ lọ ka ìwé Richard Akinjide, In the Truth 2000, In the Truth 2000, Richard Akinjide. After the Civil War, all take over Nigerian back. They took over Nigerian back, pretending as if they came to loan us. They came to loan us. Irọ́ ni, àwọn ló instigate war yẹn, àwọn ló provoke Ojukwu, because after the meeting in Aburi, kó tó board flight padà sí Naija ní Ghana, wọ́n pè from British High Commission in Lagos, wọ́n pè Gowon that that meeting is void. Gbogbo nǹkan tó sọ ní meeting yẹn, kó má ṣe. Àwọn provoke Ojukwu. Ojukwu, ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ní gbogbo kìíní yẹn? Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. These guys have been they have been up they have been on this thing, and the Europeans, ẹ má fojú the Europeans, they are behind all of these things happening. And don't forget, these same Europeans, àwọn ló create this present Israel, this present Saudi. They understand? The Caucasians are there.
They are the people there. Àwọn náà lọ ra wọn náà ni. The original Arabs are the Yemen down to some part of the North Africa. Those are the original Arabs. But ó ti destroy wọn. They've chased them away from their land, from their original place. You understand? And they are using those Fulanis, which are the Moors. They are using them to conquer just the same way tó ń lò tó ń ṣe ní Ukraine. Because these same Israelites, don't pay Israelites, they are the Khazarian. They are linked to this, they are the Khazarian, the ancient Khazarian, the old, old Khazarian. They are linked to this present Ukrainians. The same way náà lọ ṣe operate. They use them to operate. They use Fulani to operate. They have nothing to survive. But in the ancient, ancient days, àwọn òyìnbó, cave ló máa ń gbé, inú cave nílé wọn, cave ló máa ń gbé. So they have nothing to survive. Ìjà ló máa ń jà, war ló máa ń jà, ló máa ń bára wọn jà. They now came together. They understand? They are behind all of these things. All of these things happening, they are behind it. In fact, from the right source ó sọ fún mi because he told me that if I don't, I should go and make my own research. And what I did, I saw it. But all of those things are hidden. If you want to see, make full research, you have to spend more. You have to spend more for you to get all of those things. They are all hidden. It's hidden. You have to spend a lot for you to get all of those facts. You understand? Òyìnbó, Caucasians, they have nothing to survive on. Mineral resources wa ló fi survive. Ẹ wo, imagine kó máa print owó fún wa, kó tún máa loan wa lówó. You can imagine, they print money for us using the CBN, Central Banking System, the Central Bank of Nigeria. Ìgbàgbé of Nigeria, it's scam. The Central Bank, and it's all over Africa. About 68 or 60 something countries ló ní central banking system. Àwọn others wọn ní. Ministry of Finance gangan ló jẹ́ kó jẹ́ backbone economy, the Ministry of Finance. Ẹ rí pé ìgbà tí Awólọ́wọ̀ wà ń bẹ̀, ó ṣiṣẹ́ gan. Ministry of Finance gangan ní backbone economy, not the central bank. Ṣe bó òyìnbó ló create the central banking system yìí náà kó tó lọ, and it is because of their own interest ló yẹ create ẹ̀. The central bank is answerable to World Bank and IMF. They are not answerable to Tinubu. Tinubu kan kó sí. Ẹni pé ìgbà tá Abacha gan wọlé ńgbà yẹn, Abacha started arresting all of those DGs of those institutions. Wọ́n set Abacha up ní ọ̀pá ni. He started arresting all of because he knew all of these things happening. He started arresting all of those DGs and MDs. Ó arrest wọn lọ ni, ó ń jail wọn up. Ọmọ ṣẹ́rí Fúlàní yìí, wọ́n fẹ́ achieve their àwọn ó ní àwọn tó ń supply wọn ní weapons. Ah, èló ni AK-47? Ta ló fẹ́ ra AK-47? AK-47 about almost 2 million, 3 million. Níbo ló ti fẹ́ rówó ẹ̀? Àwọn èèyàn kan ló ń já fún wọn náà, ló ń jálẹ̀ fún wọn náà tó fi ń invade.
Nínú igbó.
This thing is all about invasion. It's all about invasion. That is just it. Àwọn Fúlàní, they have agenda, they have agenda, and they are on achieve ẹ. Bọ́dẹ̀ ṣe lè achieve ẹ ní tó bá penetrate, tó bá infiltrate the democratic system of government tó wọn Europe create fún wa. Wọ́n máa make sure pé àwọn èèyàn wa kọ́ ló máa jẹ́ ló máa wà ní ọ́fíìsì, àwọn ló máa wà ní ọ́fíìsì. At the end of the day, gbogbo wọn, wọ́n máa change àwọn policies, wọ́n máa change àwọn policies. Òun ló ń ṣẹlẹ̀ lẹ́nu. Wọ́n máa change àwọn policies, wọ́n máa change àwọn policies. Ẹ rí pé mẹ́rin irú ìwọ irú mufti yìí máa sọ̀rọ̀, àwọn èèyàn lílè gbé wọn lílè gbé, ọlọ́pàá ò lílè gbé. Eléyìí máa sọ̀rọ̀, àwọn ọlọ́pàá ò lílè gbé. Ìyẹn máa sọ̀rọ̀ ń gbé kíní kan kiri. Imagine, ó sọ pé ó fẹ́ create sharia, ẹ fẹ́ dá sharia lẹ̀ sí Yorùbá land, sílẹ̀ Yorùbá. You can imagine. Is that our culture? Is that our It's not even part of us. You understand? It's not part of us. So this thing is beyond what we are thinking. If except you can think Deep deep thinker ló lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn Islam, mo sọ Yorùbá Islam o, mo sọ Yorùbá Muslim o, àwọn Muslim, ẹ rí pé most of them, even if you go to ports, ṣé bá pápá bẹ́ẹ̀ ni wà, tẹ bá rí ẹni Yorùbá tó sọ pé custom ni, ọ̀gá custom ni, tẹ bá lọ wò dáadáa, ẹ rí pé from Ìlọrin ni. Ó lè máa jẹ́ Túndé Ibrahim kìnnìkan kìnnìkan is from Ìlọrin, and tẹ bá wò dáadáa deep, ẹ rí pé bọ̀bọ̀ yẹn, ẹ rí pé ẹni yẹn, bóyá àwọn ọmọ Alimi ni, is Fulani guy. Tẹ bá wo deep, ẹ rí pé, tẹ bá wo descendant, ẹ rí pé ah ah, eléyìí ò tẹ̀ ṣe fún Yorùbá. Tó bá bẹ̀rẹ̀ sí máa sọ story, tó bá bẹ̀rẹ̀ sí máa sọ history yìí kékeré, ẹ wọ́n, ah, bọ̀bọ̀ yìí àṣẹ mútẹ̀rọ bí Yorùbá ó jẹ́ Túndé, ẹ wọ́n ọkọ̀ bẹ́ẹ̀ yẹn. 99% of them in immigration and custom all over the Nigeria, they are àwọn few, few, very few ló jẹ́ kọ́ Yorùbá. Kọ́ Yorùbá yẹn kẹ̀dẹ̀ rí, bóyá ibìkan kàn máa choose wọn láti ibìkan, àwọn loyalist wọn ló lè jẹ́ bẹ́ẹ̀ lọ́ lè choose àwọn tó jẹ́ pé wọ́n lá bàtà wọn, wọ́n lá ẹsẹ̀ bàtà wọn, wọ́n lá bàtà wọn, wọ́n lá ẹsẹ̀ wọn. You understand? So it's beyond what we are. This thing, a lè fojú kéré orú kékeré gbogbo àwọn guys yìí. Àwọn guys yìí, they know they have agenda which they are already achieving. Wọ́n achieve agenda wọn already, wọ́n achieve goal wọn, and it is by using the government, that by infiltrating the system.
Tó ẹ̀gbọ́n yìí, ẹ ṣé gan. Mo like analysis yín. At least ó jẹ́ kí ká mọ odó tá à ń dọ̀ ńlá sí, tá à ń dọ̀ra sí, méjèèjì náà ló correct. Èmi kàn fẹ́ gba àwọn Yorùbá wa nímọ̀ràn ni, pàápàá jùlọ àwa tá a wà nílé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tá a wà ní orílẹ̀-èdè yìí for now, ẹ jẹ́ ká gbáradì lẹ́ẹ̀kan sí i. Mi ì fẹ́ kẹ́ ẹ kọ́kàn, mi ì dẹ̀ fẹ́ kẹ́rù bà yín. Ṣé rí, tẹ́ ẹ bá rántí Biafra dáadáa, nígbà tí wọ́n ja Biafra ní 1966 tí war bẹ̀rẹ̀ ní 67, sorry, 67 ní war bẹ̀rẹ̀. Ẹ rí i pé àwọn Ìgbò tètè mọ̀ pé British làwọn ń bá jà, wọ́n rò pé Nigerian government làwọn ń bá jà ni. Ìjà yẹn tough. Ibi tí wọ́n rò pé ìjà yẹn máa dé kọ́ ló dé. Expectation wọn kọ́ ni wọ́n bá pàdé. Then they were fighting Britain, not Nigeria. Wọ́n kàn rán àwọn ọmọ ogun Nigeria lójú ogun ni àwọn tó ń jàjà ń gbà yẹn, but even America were involved. American and British ní Igbo fèsì tárùkù àwọn bá Nigeria jà. Mo kàn fẹ́ káwa náà prepare mind wa ni pé any problem tá a bá fẹ́ face báyìí lórílẹ̀‐èdè Yorùbá, àwa pẹ̀lú British yóò mú nǹkan lẹ̀. Mo ti sọ láti day one, because ẹni tí ò bá ṣe research ẹ̀ dáadáa ni ò ní mọ̀ pé gbogbo tẹ́rí tó ń ṣẹlẹ̀ yẹn, ọwọ́ British wà ń bẹ̀. Wáyé tí Fúlàní ó pààyàn nínú oko tí ìjọba ò ní mẹ́rún Fúlàní, tí ẹni yẹn tọwọ́ tẹ bá wá dún Fúlàní, ìjọba ó mú, even president ó mọ̀ gbọ́n káàkiri ni. So two things involved, nǹkan méjì ló wà involved: federal government backings, then British backing, because federal government bá back ẹ̀ up mọ̀ pé British máa sanction òun. Ibi tí problem wà nìyẹn o. British ò ju okùn Nàìjíríà lẹ̀. Òun ló fà á nígbà tí àwọn Olóyè Sunday Igboho mú lẹ́tà lọ sí parliament wọn, tí wọ́n fi ríru reply tí wọ́n rí yẹn wípé ah, Nàìjíríà ò lè pín báyìí, pé tẹ́ ẹ bá pé ká sì ní sùúrù rẹ̀, pé economy yìí sì máa better, pé in the next 75 years Nàìjíríà máa bẹ́. Kéèyàn fún yàn ní forecast 75 years pẹ̀lú present situation, kẹ́lẹ́ mọ irú kà tá n bá deal. But ó kù sọ́wọ́ àwọn bàbá wa, ó kù sọ́wọ́ wọn, ó dẹ̀ kù sọ́wọ́ àwa náà tá a jọ mọ̀ lù ú. Torí mo fẹ́ sọ kankan fún yín lénìí, àgbàlagbà kò sínú ẹni tí ń ṣèlú o.
Àwọn àgbàlagbà lọ jẹ̀lú ìlú yìí o, àwọn ni wọ́n ń pa ata ìlú ìlà. Àwa tá a jẹ́ ọ̀dọ́ la máa ṣán ṣòkòtò wa tá a bá mọ̀ pé a fẹ́ rí ìlú ìgbé, tá a bá fẹ́ kí ìlú yìí ó jẹ́ ìlú wa, tá a dẹ̀ fẹ́ kó sán wa. Díẹ̀ nínú àwọn àgbàlagbà ni ó padà move wá bá wa. Irú ẹ̀ lẹ́rí tó play lọ́yọ̀ọ́ lénìí. Ṣe ti rí àwọn sáyìn tí mo sọ? Nǹkan tó play lọ́yọ̀ọ́ lónìí tẹ́ rí un, game míì ni, game tuntun míì. Kí ni Sultan wá ṣe nílẹ̀ Yorùbá? Kí ni Sultan wá ṣe? Yorùbá, ẹ mọ́ sàsùnpìyè. Èmi ò ní sọ jù bá ń lọ. Ọlọ́run máa fi ṣọ́ rẹ̀ ṣọ́ wa.